Àṣírí ikú olópa Bùnmi Akínàánú àti pé ibo lọ́fà gbà wọlé sí ara Bùnmi Akínàánú, màá sọ fún yín nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ah, omijé ojú mi ti kú o. Bùnmi Akínàánú ti kú. Gbogbo ẹ̀yin tẹ́ contribute sí ikú rẹ̀, ẹ wá lọ gbé kẹ́ lọ sún jẹ báyìí, because màá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ nínú fídíò yìí. Ẹ sáà make sure kẹ́ bá mi share fídíò yìí dáadáa. Ẹ dẹ̀ farabalẹ̀ wò dé parí. Ẹ jẹ́ kó lọ widely. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní fara gbọ́fà ọdún yìí, ẹ̀ ní bàrìn. Àní your best picture we never use for RIP. Ẹ̀yin sáà máa bá mi share fídíò yẹn dáadáa. Ẹ máa drop amen. Kí ni àṣírí ibi tọ́fà ti wọlé sí àǹtí Bùnmi lára? Àwọn wo ló contribute sí ikú àǹtí Bùnmi? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Látọjọ́ Monday ni Bùnmi Akínàánú ti kú. On 12th of January 2026 ó ní Bùnmi Akínàánú ti kú. Àwa sì ṣe ń gbọ́ ni, but mi lè sáré gbé ìròyìn yẹn jáde because mo ní láti confirm it from a reliable source. So I've confirmed the news and they told me that she's gone. Wọ́n ní ìyá ti lọ. Kí wàá ní àṣírí tó wà behind ẹ̀? Ẹ gbogbo ẹ̀yin aládvice sọnù, gbogbo ẹ̀yin aládvice òfò, gbogbo ẹ̀yin aládvice ọ̀ràn, gbogbo ẹ̀yin tẹ́ base life yín lórí theoretical aspect, tẹ́ ẹ̀ mọ̀ yàtọ̀ nínú theory and practical of life. Tèmi tẹ́ fẹ́ náà nìyẹn. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí. Gbogbo yín, ẹgẹ́ lọ gbé kẹ́ lọ sún jẹ. Mo sọ níjọ́ kìíní àná, ẹ sọ pé kán lọ dé mọ́lé. Mo ní pé tí nǹkan báyìí bá ti ń ṣèyàn, èèyàn máa ń polówó rẹ̀ síta ni. Bó tiẹ̀ jẹ́ pé èèyàn ó pàdé onírọ́ tó pọ̀, ṣùgbọ́n inú rẹ̀ náà lèyàn ó ti pàdé olóòótọ́. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sáré summarize ẹ̀ fún yín. Bóyá farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé parí, kẹ́ dẹ̀ bá mi share rẹ̀ dáadáa kó lè spread widely. Àwọn aládvice oró wọ́n lè bá mọ̀ pé sometimes kò ń ṣe gbogbo advice lání láti máa give lórí social media. Gbogbo tẹ́yìn cars cruise, sometimes ẹ máa mọ̀ pé ó affect life ọ̀pọ̀lọpọ̀ hiddenly. Wọ́n ń wo fídíò yín, wọ́n mú ọ̀rọ̀ yín ṣíṣe. Ẹ̀yin ní kẹ́ ẹ mọ irú advice tẹ́ ń give àwọn èèyàn. Ok, láìpẹ́ ni Bùnmi Akínàánú, ìyẹn ní late 2025, òun ló sick. Ẹ já fi prophecy or no prophecy lẹ̀, ó ti yé yín. A rí ní koza video nígbà tí wọ́n ń ṣe deliverance time. A rí fídíò yẹn, a rí bẹ́sẹ̀ yẹn ṣe swell up tó dìde. So àwa rí i pé, ah, woman yìí wà in pains. Kí ló ṣẹlẹ̀? Anybody ò dẹ̀ mọ̀ anything. Ẹ dẹ̀ ń torí òkè bọ́ sórí òkè. Ah, ògo ní ọ̀. Báwo ni irú nǹkan báyìí ó ṣe ṣẹlẹ̀ tó ní jẹ́ kí gbogbo ayé gbọ́ pé nǹkan báyìí ṣe o? Tóòtọ́ ẹ pàdé onírọ́, onírọ́ pọ̀, ṣùgbọ́n inú onírọ́ náà lẹ́ ti pàdé olóòótọ́. Everybody sábẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ yẹn. Ibẹ̀ ni oní prophecy ti wọlé pé, ah, àwọn ẹ̀dẹ̀ rí kíní yìí sí Bùnmi Akínàánú bọ̀. Wọ́n gba prophecy yẹn nígbà yẹn. Mo wá jáde, mo tiẹ̀ sí fídíò nígbà yẹn pé, ah, àǹtí mi, kò ń ṣe gbogbo prophecy lèèyàn máa ń kọ́. Èèyàn máa ń béèrè fún ọgbọ́n ìmẹ̀mí yàtọ̀ ni láti lè dá olóòótọ́ mọ̀ àti onírọ́. So ẹ já fi gbogbo prophecy yẹn sílẹ̀. Mo ní ta nídìí báyìí, ẹ já gbàdúrà fún woman yìí. Woman yìí nílò àdúrà wa báyìí. Ẹ tí understand? Musa ṣe fídíò yẹn nígbà yẹn. Boom, ó ní woman yìí jáde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní advice àwọn family Bùnmi Akínàánú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní advice Bùnmi. Wọ́n ní ẹ bó ṣe ń já, bó ṣe ń expose ẹ̀ síta yẹn, ẹ ìyẹn gangan lè sùn, ìyẹn gangan ní iyọ̀ dájú. Mo wá tún ṣe fídíò nípa ẹ̀. Bó ẹ jẹ́ jọ kọ́kọ́ lọ gbọ́ fídíò tán ṣe nígbà yẹn, kẹ́ lè bá a mọ̀ pé gbogbo ẹ̀yin aládvice oró, ẹ ti pa báyìí o. Ó yẹ lọ sún jẹ. Padà bọ̀ láti wá ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ àti ibi tí ọ̀fà gbà wọlé sí ara Bùnmi Akínàánú. Omijé ojú mi, ẹ farabalẹ̀, ẹ jájọ kọ́kọ́ gbọ́ advice woman yìí náà. À ń bọ̀.
Ojú mi tẹ bá rí lè wò fúnra yín ọ̀, ẹ̀yin tẹ bá súnmọ́ wọn, ẹ̀yin tí mo máa ń sọ̀rọ̀, tẹ máa ní kí n lọ secretariat tàbí kí n máa wá àwọn ènìyàn kiri, ẹ ní bínú ni o. Kẹ́yìn ẹ bá ti bá mi lélẹ̀, ẹ bá mi share medium tí mo mọ̀ lélẹ̀ ní church tí wọ́n gbé Sister Bùnmi Akínàánú lọ. Mi ò rò pé drama minister ní, so mi ò rí pé drama. Mo rí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn real. Mo rí pé real. Àdẹ̀rẹ́ lè rí àfíndẹ́rù bọ́ lọ́rọ̀ ni. We are humans, but for the sake of God, gospel and your life, video tari tó ti ń go viral yìí, ẹ jẹ́ kó jẹ́ last of the progress of the healing that we are going to see. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ yí wọn ká, ẹ jẹ́ kó jẹ́ the last. Mo rí pé pastor tó attend sí wọn yẹn gan ò mọ̀ wọn dáadáa, tó wọ́n ṣe ń dárúkọ fún wọn ni, kò mọ̀ wọn, mọ̀ wọn. So she went to that church for prayers and all those things happened. Ẹ jẹ́ kó jẹ́ the last of the video of the progress of her healing that will be in the social media space. Ẹ̀yin tẹ́ yí wọn ká, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ràn wọn ju engagement, if you love her deeply more than online engagement, social media engagement, let it be the last. As a matter of fact, kò yẹ ká rí yẹn gan rárá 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 rárá. Kò yẹ ká rí yẹn. Ẹlòmíà ní kí ni ṣèbá máa pray fáwọn èèyàn bẹ́ẹ̀, ṣèbá àwọn pastor pray fáwọn èèyàn bẹ́ẹ̀. Go inside the Bible and read. Torúkọ bá ti wà, èèyàn ní gbogbo wa, ṣùgbọ́n gbogbo wa la lórúkọ, àmọ́ gbogbo wa kọ́ la lórúkọ. Ẹni tó bá ti lórúkọ, ó ní bí wọ́n ṣe ń ṣe, ó dẹ̀ ní bọ́ ṣe ń ṣe wọ́n. Ẹni tó bá ti lórúkọ, orúkọ ló mú Níkódémù tó fi fi ìrìn ẹ̀ sí alẹ́. Orúkọ, kò sí nǹkan mi, kò jalè. Orúkọ ló jẹ́ kí Níkódémù kó fi ìrìn ẹ̀ sí alẹ́. Tí orúkọ tí obìnrin onísun ẹ̀jẹ̀ òní ló jẹ́ kó lè wà láàrin èrò pẹ̀lú problem tó dẹ̀ ṣe nǹkan tó ṣe, kò sórúkọ. So pé èèyàn lórúkọ jẹ́ nǹkan tó lágbára. Àní tó bá ní orúkọ, ó ní bó ṣe gbé ara ẹ̀. Many people tó tẹ́ lórí social media space lẹ́ni, Bible gan sọ ní ẹni tó wà nípò láti Obama, ó ló dàbí ẹranko tó ń ṣègbé. Many people, especially bóyá bí àwọn tó wà àti àwọn movies tó ń ṣe, tó rò pé àwọn kan lè ṣe bó ṣe wù nígbà tó bá ṣe tán, tó bá ti wá tẹ̀yìn, táwọn èèyàn wá sọ pé lẹ́yìn tó jẹ́ pé that is name for you. So eléyìí tó ń jáde ti jáde.
Òru ni mo wò. It was in the middle of the night. Tí ìbá ṣe pé òru ni mo wò, immediately yẹn, tí ìbá ṣe pé òru, immediately yẹn ni màá ti jáde tí màá ti ṣe lé. Mo mọ̀ pé tí n bá ṣe, kò lè pẹ́ tó máa pa àwọn tó yẹ kó tó ní ìdè lára. Ẹ má ever display progress of her healing. Ẹ má ever display ẹ. Ẹ má display ẹ. Ọgbọ́n ló ní kẹ́ má display ẹ. Wisdom ló ní kẹ́ má display ẹ. Kò sẹ́ni tí ò lè sick. Jésù ti sọ ní nínú ayé a ó rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ká tújú ká àti ṣẹ́gun ayé. Àwa ṣe ní social media, ó máa cause so many havoc, so many havoc, tá a bá mú àkókò tá a ń lò, tá a bá mú nǹkan tó yẹ fún orí afẹ́fẹ́ àti nǹkan tó yẹ fún kọ̀rọ̀ yàrá. Ẹ gbé sister yìí, ẹ gbé wọn kúrò lórí afẹ́fẹ́, ẹ gbé wọn kúrò lórí afẹ́fẹ́, please. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wọn, ẹ̀yin nìkan kọ́ lẹ fẹ́ràn ẹ o, ẹ̀yin nìkan kọ́ o, but please remove her, remove her. Kí ló inform intensive care unit? Ṣe rò pé ẹ̀rù ń ba àwọn doctors, àwọn medical practitioners náà ṣe máa kó àwọn kan tó wá ní intensive care unit? Wọ́n á gbé wọn sẹ́gbẹ̀ẹ́. Wọn ò fẹ́ wìtìwìtì ẹbí yàmàyàmà gbogbo tẹ́bí máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀. Mind lágbára, mind ní agbára. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn midwives, especially àwọn agbẹ̀bí ìjọ. Ọmọ CAC gidi ni mí. Ẹ lọ bí àwọn agbẹ̀bí. Tóbìnrin bá ti fall into labour, wọ́n á wò káàkiri báyìí. Tó bá ti wò pé ó yẹ kíkiní, bóyá ó ti wọ 2 litre àbí 3 litre àbí kí náà máa ló ń wọ̀, tó wò pé ó yẹ kóbìnrin yìí ti bímọ, tó wò pé kò dẹ̀ bímọ, àwọn ìyá yẹn á wò káàkiri báyìí. Wọ́n dẹ̀ lè sọ, "Ó yá, ẹjọ́ máa, ó yá, ó yá, ó yá, ẹ wá máa lọ." Wọn ò tí ì ní dé gate ṣọ́ọ̀ṣì tẹ́ni tó fẹ́ bímọ àti bímọ. Mind is strong. So ẹ wá wo post tẹ́lẹ̀ tí ó go viral yìí, ẹ wá wo comment section, doctors ti kún bẹ̀. Àwọn tó bá nǹkan tó ṣe ní, you don't need that. We don't need that for our dear sister. We don't need it. The Bible says we have imaginations to cast down. So there are things, some things you bring to the social media space, you are only creating more imaginations láti cast down nínú àdúrà ni. Forget about comment sections o. Forget about the prayers and anything that anybody says in the comment. Forget about it o. Forget about it o. Ẹ tí níbi tó ti ń wòran ìjà tẹ máa wò pé yẹ kíjà yẹn parí, ṣùgbọ́n kò ní parí, á máa le sí mind àwọn tó wà níbẹ̀. Àwọn kankan wọ́n fẹ́ wòran. Tó o bá gba ilé ìgbọ́, ìwọ ló mọ̀. Àwọn kankan wọ́n fẹ́ wòran, so wọ́n á dúró síbẹ̀ nínú ọkàn lọ́hùn, wọ́n á máa fa ìran yẹn gùn kán lè ríran wò. Mind lágbára gan, àdẹ̀mọ́ lòjìrà lọ. So tó bá di pé nǹkan tó ń ṣe ayé sister wa báyìí, nǹkan kékeré pátágbà ló ń ṣe wọ́n, ṣùgbọ́n pàtó bá ti di pàgbé sórí afẹ́fẹ́, àwa bí ẹ mọ iye imagination ti fídíò yìí ti build by. So àwọn tó wá ń gbàdúrà fún wọn, ẹ máa rí pé ẹ ń contend pẹ̀lú nǹkan tó lágbára ju nǹkan tó yẹ kẹ́ contend with normally. Ẹ má add sí tension tó wà lókè ní imagination láti pull down. Mo rántí ẹ kò ṣeun tì lọ́dọ̀ bàbá wa, bàbá Bádáre ńgbà yẹn. Àwọn cases kan wà, wọn kì í gbé wọn wá sí pápá ìsọjí, wọn gbé wọn wá sí pápá ìsọjí. There is a place they call the strong room, yàrá àdúrà, prayer lọ́nbẹ̀ yẹn 24 hours. So there is a space, a place beside it tó yẹ pé wọ́n ní àwọn tó fẹ́ gba ìwòsàn, wọ́n á wà ń bẹ̀. Àwọn ministers of God, àwọn máa pray fún wọn. Wọn ò ní kó àwọn yẹn lọ pápá ìsọjí. Bó ṣe yẹ kó rí nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé àwọn ìjọ kọ̀ọ̀kan náà láwọn secluded place. Ẹ bí àwọn deliverance ministers, deliverance ló ń ṣe tí gbogbo èrò pọ̀ tó pọ̀ tó pọ̀, most cases sí nǹkan. So táwọn deliverance ministers bá ti ń ṣe tán tí wo bá kàn sọ pé kán bẹ́ẹ̀ nìyẹn lọ sọ́fíìsì, ó ní reason. Ọkàn ènìyàn burú jáì, ta ni ó lè mọ̀? Ó ní reason. So it is better you leave people, you leave them in the dark as to what is going on. Let them be in the dark. Let them be in the dark. Let them generate whatever news they want to generate, but don't feed them. This is not just for Sister Bumi. You and I can as well learn from this. Don't feed people, because when you feed them directly, don't say, "Ah, this is from direct source." You give them two, they will flesh it up. Then àti wá cast down imaginations, àwa lágbára, àwa lágbára gidi. Lóru yẹn, I prayed for her. I prayed and all these messages came to my spirit, and ibi tó wá wá sí ọkàn mi, nǹkan kan, òye kan tí ẹ̀mí mímọ́ fi yé mi ní ọ̀rọ̀ Elijah, Prophet Elijah, nígbà tó di pé ó sá, tó sá fún Jezebel. He ran from Jezebel, ó lọ sápamọ́ sábẹ́ igi juniper. Ó kúrò ńbẹ̀, ó sá káàkiri, ó ṣàn lọ. Áńgẹ́lì Ọlọ́run sọ pé kó máa move, move, move. Ó ṣàn move títí tó fi dé ibi tí ó ti bá Ọlọ́run pàdé. Báwo ló ṣe bá Ọlọ́run pàdé? Ìjì ló kọ́kọ́ wá, ìjì líle, wind, serious wind. Bíbélì ní God was not there. Lẹ́yìn wind yẹn, earthquake, ilẹ̀ rírì gbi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  tó ti wọ́n pé, ah, ilé ìgbúdọ̀. God was not there. Lẹ́yìn earthquake, fire, iná gidi tó ń jó. Ṣebí our God is a consuming fire, but God was not in that fire. And after the fire came the still small voice. Ẹni tí o bá mọ bá ṣe ń lo social media, oh, still small voice, o ò lè gbọ́ mọ́ ní social media. O ò ní gbọ́ still small voice mọ́. Á sọnù, á sọnù, torí gbogbo mẹ́ta tó ṣáájú yẹn ní social media wọn gbogbogbogbogbò. Ní ọ̀pọ̀ ìgbà, Ọlọ́run lè má sí níbẹ̀. Tó bá dẹ̀ wú láti wà níbẹ̀, á wà níbẹ̀. Bọ́ ẹ̀rí ní case yìí, àkókò ìdákẹ́jẹ́ ní sister yẹn wà. Ẹ jẹ́ kó lọ. There are some things tọ́lọ́ máa ń kọ́ àwọn ọmọ ẹ̀ nígbà tó bá jókòó lójú kan. N tó ṣe mí rí ni, nǹkan tó ṣe mí rí ni. There are so many things tọ́lọ́ máa sọ. Ètò ẹ̀ tí wàá dùn mí, wọ́n wá gbé mic fún kó kọrin, kó wá bẹ̀yẹn láti wá minister now, kó wá bẹ̀yẹn láti wá minister. That's not supposed to be. And please, churches, put people that are spiritually minded in your media, please. Ẹ jọ, so àwọn caption tó máa kọ sí services yín, kó má máa jọ ìpolówó business or ìpolówó ọjà. Ẹ má jẹ́ kó jọ ìpolówó ọjà, ẹ má jẹ́ kó jọ ìpolówó products. Kò sẹ́ni tó ní products tó ń ta, kò sí. Òun làwọn tó ń ṣe sọ pé àti sọ church di business enterprise. Nígbà tó bá ti di pé bá a ṣe polówó ẹ̀, kì í ṣe pa polówó Jésù mọ́. Ó dàbí pé Jésù ti bí yàtọ̀ sí Jésù ti bẹ̀yẹn. Àwa kò náà máa wá polówó tiwa dáadáa ju ti bẹ̀yẹn lọ nínú. So ẹ máa àwọn tó ní àgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ máa fi wọ́n sí media team yín, so that a bá ka caption kankan sí fídíò, à á rí pé Ọlọ́run náà project, not the church, not the church. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́dọ̀ àǹtí ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ká sórí. Tẹ́ ẹ bá gbé any other video jáde lẹ́yìn eléyìí, ó lé o àní láìkẹ́ o. Àwa ta fẹ́ràn wọn. I am speaking for many people I know. Kò sẹ́ni tó pè mí, kò sẹ́ni tí mo pè, but I know I am speaking the mind of many people. Please take her to a secluded place. Go and attend to her in the privacy of God's hand, and please seek medical help, seek medical help. Àwọn doctor fúnra wọn gbọ́n. If you know the depth of the wisdom tí Ọlọ́run fún àwọn medical doctors, there are so many things tẹ́ ẹ̀ ní yọ Ọlọ́run lẹ́nu fún.
So many things. Ó dàbí ẹni tí wọ́n ti tẹ oúnjẹ sílẹ̀, tó ti gbóúnjẹ sórí dining table, tó dẹ̀ ṣe padà lọ ń sunkún ní kí tí ẹ ṣe ní kitchen, tó lọ sínú oko lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gẹ́ tó ṣẹ̀ gbìn, tó lọ sunkún bẹ́ẹ̀ kó fẹ́ mu gàrí lẹ́gbẹ̀ẹ́ igi ẹ̀gẹ́ tó ti wú. Òun lẹ́lòmíì ó ní yọnu tẹ́lòmíì fún Ọlọ́run. Wàá wá lọ sẹ́gbẹ̀ẹ́ igi ẹ̀gẹ́ pé, "Olúwa, mo fẹ́ mu gàrí, mo fẹ́ mu gàrí." Ọlọ́run máa wí pé, "I have prepared even ẹ̀bà, I have prepared fufu, is on the table." So wá lórúkọ medical wisdom. So please, let us seek medical attention, serious medical attention, very good hospitals, very good hospitals. Ẹ jẹ́ kó seek medical attention, kádùrà dẹ̀ máa lọ. Gbogbo ẹ̀yin bàbá bàbá wa, bàbá wa nínú ìgbàgbọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa béèrè àǹtí, ẹ bá wa béèrè wọn. Ibi tó ń lọ yẹn, Ọlọ́run wà ní ibẹ̀ bọ̀. Mo rí pé pásítọ̀ yẹn gan mọ wọn. So ẹ̀yin bàbá wa, bàbá wa nínú Olúwa, ẹ bá wa súnmọ́ wọn. Tó bá nílò àtúnṣe, tó bá nílò ohunkóhun tí ó fi lè jẹ́ kí torí ẹ̀yẹ gbogbo tó bá lẹ́nu ọ̀nà tó ti ṣí tẹ́sù gbà wọlé, ẹ̀yin bàbá bàbá wọn yìí, Ọlọ́run fi ṣẹ́ ìran yín. Ẹ jọ̀ọ́, nítorí Olúwa, this is a woman that the Lord has really used. Testimony ẹ̀ gbóná, ó gbóná gidi, ó dẹ̀ ti ru ọ̀pọ̀lọpọ̀ sókè. So no, and God wouldn't have brought her this long just to abandon her. But ẹ̀yin tẹ́ yí wọn ká, ẹ jọ̀ọ́, please, please, tí social media page bá fẹ́, tó bá fẹ́ gbé red, ẹ jẹ́ kó gbé red. If engagement wants to be in red, ẹ jẹ́ kí engagement wọ red. Ẹ lọ máa share past post wọn, but please let her be in the quiet time at this time. Call it gospel small voice. We are blessed in Jesus' name.
Kí n má gbàgbà lákòókò púpọ̀, ẹ máa rí pé ìyá ìsọ̀rọ̀ ilẹ̀kùn. In fact, wọ́n touch different angles, and number one tí màá kọ́kọ́ sọ ni pé ẹ gba ẹnu tèmi sọ̀rọ̀ o, ẹ sọ opinion tí yín ni, in which I really respect you for that. You only share your own thought, your own opinion, the way you think it's supposed to be. Ẹ ti understand? That is number one. Number two ni pé, ṣé kí n má parọ́ fún yín, ọ̀pọ̀lọpọ̀ ẹ mo lórúkọ, mo lórúkọ, mo lórúkọ, celebrity ni mí, celebrity ni mí, tí ọ̀pọ̀lọpọ̀ ó sì fi para wọn dànù. Àìsàn ní tú mi ta kí n fi ọ́ lẹ̀ dé mi mọ́ra kí n pa ọ́ dànù. N tí Bùnmi Akínàánú ṣe ọ̀hún, tí pásítọ̀ yẹn ṣe, I don't see anything evil in it. I don't see anything evil in it. Èmi o, opinion tèmi o, because ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities ló ti kọjá lọ lórí pé, "Ah no, ẹ má jẹ́ kí anybody ó gbé ilé, ẹ má jẹ́ kí anybody ó gbé ilé," whereas àwọn tó ń ṣe wọ́n gangan, àwọn tó jẹ́ pé àwọn tó close mọ́yàn, àwọn tó close mọ́yàn gidi jù, òun ló ń fi ayé hàn yàn lọ́pọ̀lọpọ̀ gbà. It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu woman yẹn nígbà yẹn, bọ́n ti ṣe fídíò yẹn nìyẹn. Mo tún padà jáde, mo ní sẹ́ fẹ́ pa woman yìí ni? Mo ní ṣé ẹ fẹ́ pa ni? Because ẹ̀yin tẹ́ bá ti sọ pé èèyàn sick, kán lọ dé mọ́lé, ogun wà lórí social media. Ṣé ogun ta ló máa ń tètè pààyàn, àbógun nulẹ̀? Àwọn tí tó ń ṣèyàn jù, àwọn tó close mọ́ èèyàn ni. Àwọn tó close mọ́ èèyàn, àwọn ló mọ, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń fogún jáyàn. Mo pariwo ńgbà yẹn, mo ní ẹ má dé woman yìí mọ́lé o, ẹ má dé woman yìí mọ́lé o. Ṣùgbọ́n bóyá wọn gbọ́ ni o, bóyá eléyìí fídíò tẹ́mi dẹ́ padà sí ni ò padà reach wọn. Mo sáà rí i pé everything ó went silent on social media. We don't hear anything about her on Instagram, on TikTok, on Twitter, on YouTube, on everywhere. We don't hear anything about that case again. A ṣáà gbọ́ pé wọ́n tọrọ owó, wọ́n sọ pé àwọn need the fund fún Bùnmi Akínàánú, wọ́n ti gbé lọ sí hospital, wọ́n ti ṣègbà, wọ́n ti ṣàwo. So wòlíì kan wá jáde lẹ́yìn case yẹn ni o, lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní request fún public fund láti fi gbé Bùnmi lọ sí hospital. Ẹ ti understand? Wòlíì kan wá jáde wá ní pé, ah, báyìí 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 o, n tó ń rí nípa Bùnmi Akínàánú rèé o. Ẹ jájọ sáré lọ gbọ́rọ̀ lẹ́nu wòlíì yẹn, á tún padà bọ̀. Ẹ farabalẹ̀ o, because màá highlight gbogbo ibi tí problem yẹn wà, màá highlight gbogbo ẹ̀ fún yín, tí gbogbo ẹ̀yin aládvice oró lẹ́yìn náà fi mọ̀ pé ẹ̀yin náà contribute. Ẹ contribute when we are talking about public figures. Ẹ tó bá ní public, tó bá ní any problem, public náà ni ó máa solve ẹ̀, because you are using your gift, you are using yourself for the public. Ẹ jáde kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu wòlíì yẹn, a tún padà bọ̀.
Mo kí lórúkọ Ọlọ́run àwọn Ísírẹ́lì ní gbogbo tó bá tún gbọ́ mi láàárọ̀. Ọlọ́run rán mi sí obìnrin kan tí májẹ̀mú ń bẹ lórí ẹ̀, tí ìpè dẹ̀ ń bẹ lórí ẹ̀. Ta lóbìnrin tí mo ń sọ yìí? Bùnmi Akínàánú, Omijé Ojú Mi. Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé yìí, mo gbọ́dọ̀ sọ̀rọ̀, mo gbọ́dọ̀ sọ̀rọ̀ kó má di pé ṣé àwọn wòlíì ò rí mi. Ṣùgbọ́n ohun tó ń ṣe arábìnrin yìí, Olúwa ní kí àwọn ènìyàn kó dìde àdúrà. Mo rí ojú òfurufú tó dúdú. Ọlọ́run sọ pé ẹ jẹ́ kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kó dìde kó gbàdúrà. Olúwa ní ká má bàa fi ẹ̀tẹ́ lẹ̀, ká máa pa làpálàpá. Bùnmi, Omijé Ojú Mi yìí, Olúwa ní ọfà lé ohun tó wà lára rẹ̀, ọfà ohun tó wà lára rẹ̀. Olúwa ní pé ohun tí ó ń ṣe arábìnrin yìí, kò gbọ́ ògùn, ṣùgbọ́n gbọ́ àdúrà. Bùnmi, Omijé Ojú Mi yìí, Olúwa ní ọfà lé ohun tó wà lára rẹ̀, ọfà ohun tó wà lára rẹ̀. Olúwa ní pé ohun tí ó ń ṣe arábìnrin yìí, kò gbọ́ ògùn, ṣùgbọ́n gbọ́ àdúrà. Ọlọ́run sọ fún mi pé ohun tó ń ṣe Bùnmi Akínlànú yìí, Olúwa ní pé kò gbọ́ ògùn, ṣùgbọ́n gbọ́ àdúrà. Olúwa ní pé wọ́n bá ná owó tán, ná owó tán, ná owó. Olúwa sọ fún mi wípé ọmọ kò lè ṣe nǹkan kan.
Olúwa sọ fún mi wípé ọfà àwọn tí wọ́n jọ ń pe orúkọ Olúwa ni. Olúwa ní ara wòlíì ni ọfà ti wọlé sí lára. Mi ò ní lọ síbẹ̀ sí. Olúwa ní pé ara wòlíì ni ọfà ti wọlé sí lára, ṣùgbọ́n Olúwa sọ fún mi pé ẹ jẹ́ kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kó dìde. Àsọtẹ́lẹ̀ eléyìí kò ń ṣe torí mo fẹ́ fi trend, ṣùgbọ́n ẹ gbọ́ ìkéde o, torí pé mo pariwo. Olúwa ní pé kán gbé arábìnrin lọ sí orí òkè, kí wọ́n wá máa rọ òjò àdúrà ní ibi tí wọ́n ti ní mọ ibi tó wà. Arábìnrin tó ń jẹ́ Bùnmi Akínláàánú, Olúwa ní ká gbé lọ sí orí òkè tẹ́nìkan kò ní mọ whereabout yẹ. Olúwa sọ pé kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè wọ́n máa rọ òjò àdúrà lé lórí. Tolúwa sọ fún mi pé ọfà tó wà lára rẹ̀ yìí, ọfà tán fẹ́ fi gba ẹ̀mí ọlọ́ta rẹ̀ ni. Olúwa ní ọfà tán ta arábìnrin yìí, wọ́n fẹ́ fi ṣe ẹ̀mí ọlọ́ta rẹ̀ légbodò ni. Olúwa sọ fún mi pé lórí arábìnrin yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí débi tó bá lè dé, ẹ bá mi share program yìí débi tó bá lè dé. Olúwa ní kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kan dìde àdúrà, kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kan dìde àdúrà fún arábìnrin tó jẹ́ Bùnmi Akínlànà yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ ká máa kówó jọ, ọ̀rọ̀ ká kówó jọ kọ́ lélẹ̀. The spiritual control the physical. Olúwa ní wípé kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kan dìde fún arábìnrin tó jẹ́ Bùnmi Akínlànà yìí, tó jẹ́ omi jojú mi. Olúwa kan dìde àdúrà fún arábìnrin yìí. Olúwa ní kán pe àjọ àdúrà fún arábìnrin yìí torí ohun tó wà lára ẹ̀. Olúwa ní ká má bàa fẹ̀ tẹ́lẹ̀ ká máa palàpalàpà. Olúwa ní ká má bàa fi ẹ̀tẹ́ lẹ̀ ká má bàa palàpalàpà lórí arábìnrin tó jẹ́ Bùnmi Akínlànà omi jójú mi yìí. Olúwa ní ògo lárábìnrin yìí, ògo ni. Olúwa ní ká má bàa sọ ògo nù torí mo ti rí ojú òfurufú tó dúdú o, mo rí ojú òfurufú tó dúdú o. Olúwa ní ká má bàa sọ ògo nù, ká má bàa sọ ògo nù. Olúwa ní kí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè kan dìde àdúrà. Ẹ lè sọ pé bóyá mo fẹ́ fi trend, o lè bú mi, o lè sọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n màá jíṣẹ́ Olúwa fún wa. Eléyìí kò ń ṣe àdúrà tẹ́nìkan lè dágbà. Àdúrà wípé ẹ ṣẹ́yìn náà ò lè mọ gbàdúrà fún wọn ni. No, àdúrà tí àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè máa sowọ́pọ̀ gbà fún ni. Olúwa ní pé this is not an hospital issue, but this is a spiritual issue that needs spiritual attention. Olúwa ní pé gbogbo ibi tí fọ́nrán yẹn bá lè dé, ẹ jẹ́ kó dé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn arábìnrin tó jẹ́ Bùnmi Akínlànà yìí, Olúwa ní pé bá mi share kó déwájú àwọn ikọ̀ Ọlọ́run Elédùmarè, àwọn tó pe Olúwa lóòótọ́ láàfin kankan kún. Olúwa ní kó dé ọ̀dọ̀ wọn, kán dìde àdúrà fún arábìnrin tó jẹ́ Bùnmi Akínlànà yìí.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu wòlíì yẹn. Tẹ́ bá rántí wòlíì yìí, ẹ máa rí pé ó wà lára àwọn tó sọ pé àwọn ríran sí Pasuma nígbà yẹn, kí Prophet Akọgun náà tó jáde nígbà yẹn, wípé àwọn ríran àwọn nǹkan kan sí wọn o, kìnìún yẹn dẹ̀ wà dangerous o, kí Pasuma ó gbàdúrà dáadáa. At the end of the day, Pasuma tètè reach out sáwọn tó yẹ kó reach out sí, tó dẹ̀ yẹ pé Ọlọ́run bá wa sort gbogbo kìnìún yẹn. So wòlíì yìí náà ló wá wà lára àwọn tó wá padà jáde nígbà tí gbogbo kìnìún yẹn went silent as at that time. Ó wá sọ ìran yìí wípé ọfà ló wà lára woman yìí o, ẹ̀yin tẹ́ ẹ dé mọ́lé, ó nílò àdúrà. Àdúrà ta ló wá nílò? Àdúrà àwọn èèyàn Ọlọ́run. Tá wá làwọn èèyàn Ọlọ́run tó nílò àdúrà wọn? Ó yá, orí òkè tí tán gbé tán bá sọ pé wọ́n gbé Bùnmi Akínàánú lọ, ìyẹn omijé ojú mi. Kí ni assurance wa wípé àwọn wòlíì tán gbàdúrà ń bẹ inú tiwọn gángan mọ́? Kí ni assurance gbogbo wa pé wòlíì ni wọ́n ń tòótọ́? Gbogbo àgbáyé tẹ́ ẹ gbé ẹni ìsá fún, bí gbogbo àgbáyé ṣe jẹ́ èèyàn burúkú tó, bẹ́ẹ̀ ni èèyàn tó pọ̀ wà ní gbogbo àgbáyé. Àwọn tó gádàjọ lórí woman yìí tẹ́yìn rò pé bóyá àwọn wòlíì Ọlọ́run lélẹ̀, kí lẹ́yìn mọ̀ nínú ara wọn? Kí lẹ mọ̀ tó wà nínú wọn? Ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ ló jẹ́ pé ọfà tó ń ta sí àwọn ẹni ẹlẹ́ni kò sí kékeré. Ọ̀pọ̀lọpọ̀ ti torí òkè, ó ti wọnú ogun, ó ti wọnú wàhálà. Ẹni ìjà ògbà ló ń pèrè ẹ̀ lọ́kùnrin tó tọ́, ṣùgbọ́n àwa gẹ́gẹ́ nílò láti wà extra careful. So nígbà tí wòlíì yìí wá sọ ìran yẹn tán, àwa wò pé, ah, kí ló tiẹ̀ ṣẹlẹ̀ woman yìí? Àwọn aládvice oró tán sọ pé, ah, kán lọ gbé woman yẹn pamọ́, kán lọ ṣe kí lorúkọ ẹ̀, wọ́n ti gbé pamọ́ sí i. Kí wàá ní situation ẹ̀? Àwọn oníṣègùn kan náà ń jáde pé, ah, àgbọ̀n kankan lọ́dọ̀ lẹ́nu àwọn people yìí mọ̀. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu máa yìí, ẹ ti understand. Òun náà sọ̀rọ̀ nípa ẹ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀? Because ká tó lè mọ àwọn nǹkan tá a máa present fún woman yìí, a gbọ́dọ̀ mọ nature ibi tí sickness yẹn dé, kí ni development tó wà lórí ẹ̀. Ó ti yé yín. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu máa yìí, à ń padà bọ̀.
Omijé ojú mi, what is our nature of our sickness? Kí ni medical report rẹ̀? Ìyẹn ni mo béèrè ní social media, ṣùgbọ́n prayer point làwọn èèyàn ń ṣe síbẹ̀ rẹpẹtẹ. What kind of mentality do we have in this country? Mo béèrè béèrè pé kí ni medical report èèyàn, àdúrà lẹ́ ń ṣe. Ẹ má gbàgbé pé researchers come first. Tí ẹ bá mọ ohun tó ń ṣèyàn, tẹ́ ẹ kọ̀ wọ́n ń ṣàdúrà, ó tóun dàbí afọ́jú ni níbi tá a lọ ayédè yìí.
Kódà ẹ̀ gbọ́dọ̀ gbé spiritual wá síwájú medical researchers. Medical ni ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan yìí need spiritual. Yes, question tí mo béèrè simple gan: kí ni nature sickness of omijé ojú mi? Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n rí dáhùn fún mi léyìí tí ò tẹ́ mi lọ́rùn tó ọ̀ǹtí tóun gangan àbáwọn tó bá jẹ́ bí relative ẹ bá dáhùn. Àwọn kan ní ẹsẹ̀ kan tóbi ju ẹsẹ̀ kan lọ. Lymphatic filariasis ló máa ń fa kí ẹsẹ̀ kan tóbi ju ẹsẹ̀ kan lọ, léyìí tá a tún máa ń pè ní elephantiasis, èyí tó já sí pé àwọn eṣinṣin ńláńlá ni wọ́n install àrùn yẹn sí yẹn lára níbi tí wọ́n ti survive lára ẹranko tó tún survive lára èèyàn. Èèyàn ló lè fa kíyàn ní pé ẹsẹ̀ kan wú ju ẹsẹ̀ kan lọ, tí a máa ń pè ní lymphatic filariasis ọ̀ọ́ká ní elephantiasis. Then àwọn míì tún fún mi lésì pé egbò àdá àjínà ni ó ní. Ìyẹn náà tẹ́ mi lọ́rùn tó. Yes, ọ̀n ti táwọn ẹbí ẹ̀ àbóhùn gangan tọ́nà bá ní kó láǹfààní kájọ sọ̀rọ̀, torí pé I'm a man of people, I'm not a man of religion. Ṣé ẹ rí egbò àdá àjínà tẹ́ ẹ rí yẹn, kápọ̀ òun ní trauma òun ló máa ń fà. I mean transverse wound táyà ní yẹn caused by trauma, or it may be chronic leg ulcer. Ulcer náà máa tún fà á o. Yes, ulcer máa ń fà. Trauma dẹ̀ máa ń ṣe kíni, ó máa ń fà, resulting from poor circulation, tó ń já sí pé ulcer lè fà kí èèyàn ní egbò àdá àjínà. Bẹ́ẹ̀ ni cancer of leg náà lè fà á. Cancer náà máa ń fà á o. Diabetes, èyí tá a mọ̀ sí tọ̀ ṣúgà, ìyẹn náà máa ń fà á, or other underlying health condition, àwọn náà máa ń fà á. Gbogbo ìdáhùn yìí, mo kàn dáhùn ẹ̀ látara pé mo need the report, mo need the medical report ká tó fi ojú spiritual ká tó jọ fi wò ó. Ẹnì kan kàn lè jáde kó sọ pé spiritual ni. No, kí ni medical ti sọ ń pa ẹ̀? Kí ni medical sọ ń pa ẹ̀? Sẹ́rí various insufficiency, ìyẹn náà lè fà á. Ìyẹn ni mo ní underlying health condition. Níbẹ̀ ni mo ti yọ various insufficiency, àwọn tó já sí pé age ó máa ń fà á, tàbí obesity, àwọn tí wọ́n lómi lára máa ń fà á, tàbí immobility, ìyẹn náà máa ń fà á. Immobility yẹn ni obesity, age, gbogbo yẹn wà lára various insufficiencies. Bẹ́ẹ̀ ni peripheral artery disease, ìyẹn náà máa ń fà á. Ṣe rí àwọn nǹkan tí mo kà kalẹ̀, ká tó wá sọ cancer of leg, ó túmọ̀ sí pé ìbéèrè tí mo béèrè, àfi kẹ́ ẹ fún mi lésì. Kẹ́nì kankan dẹ̀ má ti conclude pé spiritual ni until tí medical report bá sọ pé omijé ojú mi wà very fine, okay. Ìgbà ẹlẹ́sẹ̀ máa fi spiritual wò pé àhá, tí wọ́n ti gé ẹsẹ̀ sáré rẹ ni, tí wọ́n fi pamọ́ sára ọ̀gẹ̀dẹ̀, ṣé wọ́n ti kan èrè ẹsẹ̀ kalẹ̀ ni, ṣó tẹ̀ nǹkan mọ́lẹ̀ ni, ṣé wọ́n fún ní nǹkan jẹ lójú oorun ni, ṣé wọ́n bu ojú ẹsẹ̀ ni? Ìgbà yẹn lẹ tó máa wá fi spiritual gbé wò, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá mú prayer point yín tá a fi ń jagun spiritual. But tẹ́ ẹ bá lọ gbé spiritual síwájú, tẹ́ ẹ mọ nǹkan tí medical report ti sọ ń pa ẹ̀, tẹ́ ẹ wá lọ admit ẹ̀ síbì kan, tẹ́ ẹ wá ní bóyá tọ̀ ṣúgà yẹn wà spiritual, no. Tẹ́ ẹ ní bóyá elephantiasis wà spiritual, èyí tí mo pè ní lymphatic filariasis, no. Tẹ́ ẹ ní bóyá bí ulcer ó wà spiritual, no. Ẹ wo bí mo ṣe ń ka ogun ẹ̀. Ẹ jẹ́ ká mọ ohun tí medical sọ ń pa ẹ̀. Lóòótọ́, àwọn virus kan wà tó yẹ pé on the medical aspect kò sí cure fún ní. Táwa fi ń béèrè nìyẹn. Tá a bá mọ tí medical sọ ń pa ẹ̀, tá a dẹ̀ pé lọ́dọ̀ tiwọn àwọn ò ní solution sí, àwa máa fi díẹ̀ múlẹ̀ pé herbs tó lè lò ní. Kódà mo lè fún ní mọ̀já, mo lè fún lọ́fẹ̀ẹ́, because I'm a man of people, I'm not a man of religion. Ẹ̀mí èèyàn ló jọ èmi ní ojú kó ní part impact tiẹ̀ nínú ayé tí àwọn èèyàn ti bẹ̀ẹ́ rí ìwòsàn. Ó ní word of advice, ó ní àwọn ọ̀rọ̀ tó já sí pé ìmáa múni súnmọ́ lọ́hùn lọ́dọ̀ àwọn tó làálẹ̀ fún, táwọn èèyàn dẹ̀ ti survive níbẹ̀. Àbọ̀dọ̀ wá pé nǹkan ń ṣe èèyàn ká má jáde tán. Ẹ má ti conclude lórí spiritual. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ tí medical report sọ ń pa ẹ̀. Tàbá mọ tí medical report sọ ń pa ẹ̀ láwọn àmọ́ ní ah, ní tí medical report sọ ń pa ẹ̀ yìí o, ewé àti egbò tíyàn ń lò ṣe kí ni ó wà fún o, torí pé on that medical report, medical researchers yẹn tí science sọ ń pa ẹ̀ yẹn, wọn ò ní solution tí wọ́n provide. Tí medical report bá wá sọ pé kò sí kankan ní lẹ́gbẹ̀ẹ́, ìgbà yẹn láti ṣe ẹ̀tọ́ wa máa ní tí spiritual sọ ń pa ẹ̀ ní. Ẹ má gbàgbé àtirẹ́ni tínú ẹ wú tó dẹ̀ lọ ya scan tó ní kò sí kankan tó ń ṣe, ikùn dẹ̀ wú kalẹ̀. So ibẹ̀ ni mo ti fẹ́ kí gbogbo yín mú làákàyè. Àdúrà máa ń gbà lóòótọ́, ṣùgbọ́n researchers ó wà most very important.
It's alright. Ẹ rí pé màá yẹn náà sọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ yìí ń wáyé lẹ́yìn ìgbà tí wọ́n advice Bùnmi Akínàánú pé kó dákẹ́, kó má sọ̀rọ̀ síta mọ́. Èṣù ló ní public, èṣù làwọn tá a wà ní social media, gbogbo àwọn tó ń wò pa wọn tá lè sùn. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní jáde, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní as in so concern pé àgbọ̀n kankan lẹ́nu àwọn people yìí mọ̀ ká tó lè sọ pé ẹ sá sọ pé ká máa gbàdúrà. Kí là ń gbàdúrà lé lórí? Sáàmù fògbọ̀n ẹ̀tà ìwọ làkúrègbè ni. Mo rántí ẹni tó sọ pé wọ́n fóun lóṣù 3 wípé òun ní cancer, òun ní bóyá blood cancer ọkìnrin kan tó jẹ́ pé irun orí ẹ̀ ń tu nígbà yẹn. That woman, èmi fúnra mi ni mo post ẹ̀, mo post fídíò woman yẹn lórí former page mi. Mi lè rí mọ́ because orí former page tán remove yẹn gangan ni mo post ẹ̀ sí, òun nìkan ni mo dẹ̀ post ẹ̀ sí. I received more than 3,000 messages táwọn èèyàn sọ pé mo ní solution rẹ̀ lọ́wọ́, kó má tiẹ̀ fún mi lẹ́nìtìn tí màá fi wò ó. Àwọn ẹlòmíràn ní jọ́sọ ní contact ẹni kíní rẹ̀ wà lọ́wọ́ mi, ẹ má worry nípa owó mi, mi ìfẹ́ owó, mi ìfẹ́ anything, má sọ̀tẹ̀ the need. Tí n bá mention orúkọ ẹni yẹn, ó máa shock yín, ó sì wà láyé. And tí mo sọ yìí ti lé lọ́dún 3 and oṣù 3 ló sunkún sí public ńgbà yẹn, ló sunkún sórí Facebook ńgbà yẹn pé ah, òun wọ́n sọ pé oṣù 3 péré ló kù fóun láti lò, iye báyìí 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 ló ń ná every week. So nígbà tí social media wá ti wá dé sùnsìn, ẹ wá sọ pé kán lọ dé mọ́lé. So at the end of the day, gbogbo ẹ̀ sáà went silent lọ, àgbọ̀ kankan látọ̀dọ̀ àwọn family rẹ o, látọ̀dọ̀ Bùnmi Akínàánú o, látọ̀dọ̀ everywhere, everybody sáà went silent nítorí àwọn advice òfò kan táwọn náà wò pé ah, theoretically wọ́n wò pé ah no, advice yẹn ló yẹ káwọn tẹ̀lé. Wọ́n mọ̀ pé life is beyond ordinary theory. Life is both practical and theory. Tí nǹkan bá ti ń ṣèyàn tẹ̀lé rí pé ah, kíní yìí a ti ń lo medical fún un, kò tètè jáde, ẹgbẹ́ ẹ pariwo. Tẹ́ bá tiẹ̀ wá pariwo, tó bá jẹ́ pé kíní yẹn padà wá lead sí ikú, ẹ ti understand, ẹ mọ̀ pé ẹ̀ẹ́dákẹ́ kú, ẹ mọ̀ pé túnmí síta kí n fiọ́lẹ̀ lórúkọ àìsàn ni, démi mọ́ra kí n pa ọ́ dànù. Ẹ wá ń sọ fún wọn pé ẹ kán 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 lọ kán lọ kán lọ kán lọ mọ dé wọn mọ́lé, kán lọ mọ gbàdúrà. Ta lẹni tó fẹ́ gbàdúrà fún wọn privately tí àwa wà very sure pé inú ẹ̀ mọ́ tòótọ́, táwa wà very sure pé ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́? Kọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan burú, kò ṣeé rí. Wọ́n dẹ̀ máa ṣe féféfé, àwọn ni wọ́n wà lórí òkè, àwọn náà wà ní pẹ̀tẹ́lẹ̀. Orí òkè tó ń wà yẹn gan, àìmọyemọye ọ̀pọ̀lọpọ̀ tó ti torí òkè bọ́ sínú ogun. Wòlíì Àrólé wá jáde ní ìjẹta, ní òkè ní ìjẹta. Àṣé ìyá yẹn ti kú nígbà yẹn gan, wọn kàn jẹ́ ká gbọ́ ni, because ìgbà tí Mega Testimony tó jáde tó sọ pé àwọn pé Bùnmi Akínàánú ńgbà tó kan àwọn fàṣì ìyẹn ní àná, no, níjẹta, wọ́n ní wọn pick ẹ̀ bọ̀, àwọn rí miss call padà. Àwọn wá wò pé ah, ta ló miss call mi? Àwọn tó tún kíní ẹ̀ try, wọn tó pick ẹ̀, ó ti yé yín. So àwọn wá wò pé ta ló miss call mi, because ọkàn mi ń fà sí arábìnrin àmì ìmọ̀ tó ṣẹlẹ̀ kó tó wá tó di pé gbogbo ẹ̀ wá dàrú níjẹta. Òun wá ní wòlíì Àrólé, wọn wá sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tán sọ? Ẹ̀jẹ̀ àjọgbọ́.
Níbo làǹtí Omijé Ojú Mi wà? Lẹ́nu ọjọ́ 3 yìí la gbọ́ wípé ó rẹ̀ wọ́n. Wọn bá tó ní kálukú wá ní adáa, ṣùgbọ́n etí tó bá gbà lọ, ó jẹ́ kó gbà bọ̀. Ẹ lè sọ pé ká máa gbàdúrà lójoojúmọ́ láì má mọ̀ bí ta máa dojú àdúrà kọ mọ́ o. Mo mọ̀ wípé Ọlọ́run ti ń fún ní àlàáfíà, ṣùgbọ́n níbo ni wọ́n wà? Ẹ má jẹ́ adákẹ́ o. Kíní yìí ń tutù o. Ẹ bá mi yí sókè kó loud o. Ẹ má jẹ́ adúró lórí ọ̀rọ̀ àti yẹn. Gbogbo gospel artist tó ń bẹ ní Nàìjíríà tẹ́ ń fi Yorùbá kọrin, níbo ni àǹtí Omijé Ojú Mi wà? Ẹ bá wa wá. Ṣó ń bẹ lálàáfíà ara? Ẹ jẹ́ á mọ̀. Èyí tẹ́ ẹ súnmọ́ wọn nínú ìṣòro yẹn, àwọn olórí ọ̀fẹ́ àti súnmọ́ wọn, ṣùgbọ́n èyí tẹ́ ẹ súnmọ́ wọn lẹ jáde tán pó rẹ̀ wọ́n. Yes, a dẹ̀ rí fídíò kan lórí ayélujára pé lóòótọ́ ló rẹ̀ wọ́n. Nígbà tó nídìí owó, ẹ sọ fún wa, ṣọwọ́ tá ẹ dáṣọ́ tó àbí ká sì dá sí? Ẹ fún wa ní condition ẹ̀ka mọ̀ bí tá a máa dojú àdúrà kọ. Kò ṣe pé ká kọ̀ dákẹ́ o bí ìgúnnu tí ò gbọ́lù. Gbogbo èyí tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ ṣàtúnṣe sílẹ̀ yìí. Báwo lára àǹtí Bùnmi Omijé Ojú Mi ṣé? Báwo ni condition wọn ṣe lọ? Gbogbo gospel artist Nàìjíríà, kò sí bó ṣe lè kọrin tó nínú olórin, ó máa ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n jọ ń kọrin. Níbo ni àǹtí Omijé Ojú Mi ṣe kí ni o? Níbo ló wà? Torí gbà yẹn ló máa sọ pé ẹ àwọn pásítọ̀ dákẹ́. Kò sí pásítọ̀ kankan tó dákẹ́ o. Ẹ sọ condition ẹ̀ka mọ́ bí tá a máa dojú àdúrà kọ. Tówó tá a bá dá ò bá tó, ká tún dáwó sí, kò gbúdọ̀ kú o. Ṣùgbọ́n ẹṣọ atẹnumọ́ràn kì í jóná. Àdúrà tí bẹ́ẹ̀ kẹ́ bá mi gbà fún rèé: Olúwa jẹ́ agbésí ayọ̀ lórí Bùnmi Omijé Ojú Mi. Àdúrà.
Ọ̀rọ̀ tí wòlíì Àrólé sọ nìyẹn. Ní íńtánẹ́ẹ̀tì bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbà pé ah, Ẹ dúró, where is this woman? Where is this woman? Mi mọ̀ bóyá wòlíì ti gbọ́ ọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá ti gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan kó tó di pọ́n jáde, ṣùgbọ́n bá ṣe sọ̀rọ̀ yẹn tán, mo rí i pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní gbà á wípé, "Where is this woman?" Ẹ̀yin tẹ́ ẹ sọ pé kán gbé wọn pamọ́, ibo ni wọ́n gbé wọn pamọ́ sí? Kí ni health status wọn báyìí? So àwọn everybody bẹ̀rẹ̀ sí ní gbà á. Ibẹ̀ yẹn gangan òun ni àṣírí ṣẹ̀ṣẹ̀ wá tú jáde pé, à, ìyá yìí ti wà ní hospital kan ní Lagos State, ó ti ṣe díẹ̀ o, ṣùgbọ́n káwọn wọn parọ́ fún wa, ìyá ti lọ o. Ó jẹ́ nǹkan tó bá mi nú jẹ́ gan, wàláì, ó jẹ́ nǹkan tó bá mi nú jẹ́ gan, ó jẹ́ nǹkan tó bá mi nú jẹ́ gan. Dó mi mọ woman yìí personally, mi mọ̀ one on one, ṣùgbọ́n sometimes àtàwọn máa ń react sí àwọn post tí mo bá post. A lot of time lórí page tí mo lose yẹn, wọ́n máa ń react most of the times. Sometimes tán bá bóyá tán bá scroll kọjá ní TikTok or something. So wọ́n dẹ̀ tún jẹ́ nìkan tó jẹ́ pé music wọn ó jẹ́ one of the inspiration music tí mo máa ń like láti listen sí. So it's really, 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 really pathetic. It's really, really pathetic. Tí mo ṣe gbọ́ ikú yẹn, ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Mo nílò láti wò pé àwọn ta ni mo fẹ́ confirm kíní lọ́wọ́ ẹ̀. So mo ní láti reach out sí àwọn tó close mọ́ wọn, tó close mọ́ wọn, and most of them confirm that she's gone, she's gone. In fact, láti on 12 ọjọ́ Monday nìyá ti lọ, ìní dẹ̀ ní Wednesday. Ó lágbára. Ibo wá lógún ti wọlé sí àǹtí Bùnmi lára? Ibo lógún ti wọlé sí omijé ojú mi lára? Number one, ẹ já lọ kọ́kọ́ gbé fídíò yìí wò, àwa ń padà bọ̀ láti ti wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ já wo fídíò prophet yìí náà.
Tí wọn bá gbé omijé ojú mi kúrò ní hospital tó wà yìí, between now till May, terrible things want to happen. Ọ̀rọ̀ omijé ojú mi kì í ṣe ọ̀rọ̀ hospital. Wo bí gbogbo nǹkan pátá ló máa parí, gbogbo nǹkan pátá ló máa tán, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run èdìdì ni o. Olúwa tún rán mi jáde báyìí wípé ọ̀rọ̀ omijé ojú mi ò kì í ṣe hospital, ọfà ni o. Ọfà tó sì wọlé sí ní ara látòrí àwọn pẹpẹ kan tó ti gùn ni o. Wo bí sà, ọ̀rọ̀ omijé ojú mi kì í ṣe hospital o. Bàbá àṣírí ìràwọ̀ lórúkọ tèmi o. Èmi ò sọ ìran o, torí nǹkan táwa fẹ́ jẹ o. Òdú ni mi o, mi ò ṣe àìmọ̀fólókò. Ẹni bá ní kò ń máa wá, á jẹ́ ìkan lára àwọn ọ̀tá wa. Kò dẹ̀ sẹ́ni tí ò lọ́ta. Tó o bá sòtítọ́, wà á lọ́ta, torí àwọn kan wọn ò fẹ́ kó sòtítọ́ yẹn sódà àwọn èèyàn lè máa ṣègbè. Bẹ́ẹ̀ ṣe la ojúlẹ̀ retí Àdùkẹ́ Gold tó kú, ẹ má tún la ojúlẹ̀ báyìí kó mi jẹ́ ojú mi kú. Gbogbo ẹ̀yin gospel artist pátápátá, ṣe ní gbogbo àwọn òfẹ́ kó lọ, gbogbo àwọn funeral fake tẹ̀ ń ṣe yẹn, this is the time that every one of you should stood up and assist this woman. Ọ̀rọ̀ mi jẹ́ ojú mi, Olúwa wípé kì í ṣe ọ̀rọ̀ hospital, kì í ṣe ọ̀rọ̀ hospital. Attack lílé yìí o, ọfà ni o. Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa ti spiritual bọ̀ o. Ẹ tètè mọ bẹ́ẹ̀ ṣe máa ti spiritual bọ̀ o. Tí wọn ò bá gbé kó lọ hospital, tí wọn ò tètè ti spiritual bọ̀, between now till May, Olúwa wípé terrible bad thing want to happen, and I pray we don't lose her.
It's alright. Ọ̀rọ̀ lẹ́gbọ́n lẹ́nu prophet yìí. Prophet yìí jẹ́ kó yé wa pé orí òkè kan náà ni omijé ojú mi ti gba ọfà. Ibi tán ti ń torí òkè bọ́ sórí òkè náà lomijé ojú mi ti gba ọfà. Ẹ mọ̀ pé nígbà tí kó tó di pé wọ́n come to limelight gan, òun ni wọ́n ti ń lọ sórí òkè lórí òkè. I think kó tó di pé wọ́n release Omijé Ojú Mi Bèrè Àánú Rẹ̀, I know the struggle that this woman has struggled. Ẹ ti understand? So tá a bá sọ pé bóyá lórí òkè sórí òkè náà ni ogun ti wọlé, mi rò pé a nílò láti reject ọ̀rọ̀ yẹn totally bẹ́ẹ̀, because ká compare rẹ̀ pẹ̀lú screenshot títẹ́nìkan send sí mi nípa prophecy tán sọ pé wọ́n rí sí wọn. Wọ́n ní pé ẹnìyẹn sọ pé tó bá tún táyé wá, ò ní gbégbéraga sí wa mọ́, òun wà á mọ́ bọ̀wọ̀ fún wa. Ẹ ti rántí, mi ìfẹ́ long fídíò yìí jù mọ́, mi ò fẹ́ jẹ́ kí n tún padà ka prophecy yẹn mọ́. Ẹ máa rí i pé ó relate mọ́ra wọn bọ́. Ibi tí mo wá ń lọ gangan ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dé àtìbùnmi gan mọ́ra, ìbologun gan ti wọlé ń bẹ̀ téèyàn mọ̀, because àwọn tó súnmọ́ èèyàn jù ló ń fogun já èèyàn jù. Tẹ bá rántí tí mo kà fún yín lọ́jọ́ yẹn, ó jẹ́ kó yé wa pé àwọn tó close mọ́ àǹtí Bùnmi gangan náà nílò láti wà very careful fún. And ẹ̀yin aládvice kan jáde, ẹ sọ pé àwọn ẹ̀yẹ gangan nìkan dé mọ́ra. Ipò lẹ́mọ̀ tó gun ti ń wọlé, because tí inú bá ṣe sí bí gbá ni, ìyẹn ni ò bá easy jù. Tí inú bá ṣe sí, tí ìkíní máa rí inú ìkejì rẹ̀, ìyẹn ni ò bá easy jù. It's really, really pathetic. Ẹ jọ, ẹ̀yin aládvice òfò, ẹ̀yin aládvice ìranù, ẹ jọ, ẹ máa wà very careful pẹ̀lú advice yín o, because Gbogbo ohun tí tẹ́ ń rí, tẹ́yìn rò pé bóyá à ó lè, mo kàn fẹ́ fi ṣe cruise or mo kàn fẹ́ fi create content sórí page mi, ẹnìyẹn lè rí kó lè jẹ́ pé advice yẹn ló máa work towards. Sẹ́rí the way tẹ́sí sọ pé kán gbé wọn pamọ́ fún public, ẹnì kan lọ gbé wọn pa ni. As in, mi kò ń ṣe pé gbé wọn fún ayákìlá o, bọ̀ wípé kán dé nǹkan tó ń ṣe wọ́n mára, wípé kán dé nǹkan tó ń ṣe wọ́n mára kò fẹ́ pa wọ́n, because oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde. Mi ì lè play gbogbo fídíò wọn bí báyìí ni. Àwọn èèyàn jáde pé à kíní, ok, sáwọn lè rí, sáwọn lè ṣe gbá, sáwọn lè ṣàwó, sáwọn at least ó rọ́pọ̀ tó tọ́ bọ̀ inú rọ́, inú rọ́ yẹn náà láti ró tọ́. Ẹ jọ̀ọ́, ẹ já máa wà very careful pẹ̀lú advice tá à ń give àwọn èèyàn lórí social media. Bí evil ṣe pọ̀ ní social media tó, òun náà ní tó good pọ̀ ní social media. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ràánú gbà lórí social media, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń kó ikú tiẹ̀ lórí social media. Ṣùgbọ́n when it comes to spiritual attack, spiritual battle, àwọn tó súnmọ́ wa jù, àwọn tá a jọ ń jẹ, tá a jọ ń mu, àwọn tá a jọ ń gbé, àwọn tá ń rí wa tán, ọ̀pọ̀lọpọ̀ wọn àti ibẹ̀ yẹn ló ti máa ń wájú. Ẹ jẹ́ á mọ̀ different, ẹ jẹ́ á dá yàtọ̀ mọ̀ wípé oní problem. Àìmọye millions of problem ní social media ti solve. Àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ní medical issue tó dẹ̀ jẹ́ pé social media ló raise fund fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò ní kò lè kò lè dá kò lè dá ṣiṣẹ́ 100,000 fúnra ẹ̀, tó dẹ̀ sick, tó dẹ̀ jẹ́ pé sickness ẹ̀ ó need more than 20 million, tí social media dẹ̀ ti raise 20 million fún wọn, more than 20 million gan fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò lè dá fúnra rẹ̀ ṣiṣẹ́ láti kó 10,000 jọ as a savings ẹ̀, tó dẹ̀ jẹ́ pé social media ti raise more than millions of money naira fún wọn láti fi establish ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ òun ló jẹ́ pé àwọn gangan lélẹ̀ wọ́n ti ro life ara wọn pin, táwọn mọ̀ pé àwọn lè ní life mọ́, bí àwọn èèyàn burúkú ṣe pọ̀ tó lórí social media. Orí social media yìí lẹ́lòmíì dẹ̀ ti dèèyàn tó ń gùn dẹ̀ lérò pé bóyá òun tiẹ̀ lè jẹ́yàn mọ́ láyé. Àìmọyemọye àwọn èèyàn ní social media ti help. So tí èèyàn bá ní problem, most especially when we are talking about public figure, ẹ jọ kọ̀ọ̀kan yín tí ò bá dẹ́ ìbá ti lè ní solution, ah, mo dẹ̀ ní nǹkan kan tó lè assist ẹni in one way, ẹgbẹ́nu yín dákẹ́. Ọ̀fà ni tó ṣẹlẹ̀ sí Bùnmi Akínàánú bọ́. Kò ń ṣe pé íńtánẹ́ẹ̀tì wa burú débi pé tí ò bá ṣe pé gbogbo ẹ̀ wá went silent, tí ó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀ o. Ẹ já get it right o. Even kéèyàn ó jáde síta pé ah, nǹkan báyìí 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 ló ń ṣe òun, tá a bá ti kọ́ pé nǹkan yẹn kò ní survive ẹ̀, kò ní survive ẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé neglect tiwa la fi máa ń cause harm, more harm, tá a máa ń rò pé bóyá à ń benefit ara wa. So ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà rí gbogbo bó ṣe ń lọ. Èmi lè sọ pé yàtọ̀ sí ọ̀fà yẹn, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ṣe jáde pé kí wọ́n dé Bùnmi Akínàánú mọ́lé, ó wà lára àwọn nǹkan tó tún pa woman yẹn untimely. Ẹ bá mi share fídíò yìí dáadáa, ojú òní tiwa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ jọ̀ọ́, tá a bá ti ń gbọ́ nípa prophecy, ẹ jọ̀ọ́, ẹ dákun, wọ́n sí gbogbo prophecy ní kẹ́ ẹ jẹ́ ká máa kọ̀. Ẹ jọ̀ọ́, ẹ já béèrè fún ọgbọ́n ìmẹ̀mí yàtọ̀ láti lè dá àwọn olórí burúkú mọ̀ yàtọ̀ sí àwọn èèyàn tọ́lọ́run rán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a bá ti ń gbọ́ nípa prophecy, kò ń ṣe gbogbo prophecy ló máa gbà, ṣùgbọ́n kò ń ṣe gbogbo prophecy ló máa kọ̀. Number one, yàtọ̀ sí ẹ̀bùn ìmẹ̀mí yàtọ̀, ìwọ kẹ́ kọ́kọ́ ro number six ẹ situation tẹ́nì yìí wá gbà bá mi, ọ̀nà tẹ́nì yìí wá gbà bá mi, ǹjẹ́ mo lè tiẹ̀ attend sí rárá? Ẹ ti understand? Yàtọ̀ sí ẹ̀bùn ìmẹ̀mí yàtọ̀. Lẹ́yìn, ẹ jẹ́ ká wá béèrè fún ọgbọ́n Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa take gbogbo prophecy slightly, but ẹ má jẹ́ ká máa gba gbogbo prophecy, because àwọn prophecy kan wà tó yẹ pé àdàbọ̀wọ́ ni, ó lè má sí lójú ọ̀nà rẹ, because n tó ń pè ní prophecy ni ìrìn àjò rẹ. Ṣùgbọ́n ibi tó dúdú ń bẹ̀ tá a wá fi hàn fún ẹnìkan tó lè sí ọ ní jàǹbá, tá a wá fi hàn fún ẹnìkan pé, ah, jẹ́ kẹ́ni wà very careful ní bíbá yìí, ìrìn àjò rẹ ni. Ṣùgbọ́n tó bá ti wá di àdábọ̀wọ́, ìyẹn ni àwọn fake prophecies tó yẹ pé kò sí lójú ọ̀nà rẹ, ṣùgbọ́n àwọn kan fẹ́ sọ maybe láti make nǹkan kan jáde lára ẹ, bóyá owó, bóyá fame o, bóyá popularity o, anything. So tó o bá ti wá gbà wọ́n gbọ́, wọ́n wá wá ọ̀nà láti ṣe àdábọ̀wọ́ kíní yẹn wọnú ìrìn àjò ayé ẹ̀, so that no matter what kọ́mọ̀ sí lójú ọ̀nà ẹ̀, ó padà pàdé ẹ̀ wájú. Ìdí nìyẹn tó jẹ́ pé a nílò láti wà very careful. Ojú òní tiwa, ojú òní tiwa. So gbogbo prophecy kan la máa kọ, ẹ já wà very careful lórí ẹ̀. Lastly tí màá wá sọ lórí fídíò yìí ni pé ẹ já máa ṣe dáadáa. Ẹ dákun, ẹ já máa ṣe dáadáa sí gbogbo èèyàn. Ẹ já máa gbáyé yẹn bí ẹni pé Àní dọ̀la. Ẹ já máa gbáyé yẹn de bí ẹni pé kò sí anybody tó mọ̀ ọ̀la. Ẹ jọ̀ọ́, àtọmọ kékeré àtàgbà, ẹ já máa ṣe dáadáa sí wọn, because nígbà tí mo post fídíò nípa Bùnmi Akínàánú, àwọn oríṣiríṣi comment wáyé. Ẹ ti understand? Ẹ já máa ṣe dáadáa, ojú òní tì wá. Mo sympathize pẹ̀lú gbogbo àwọn family Bùnmi Akínàánú. It's really really sad. Àwọn atájọ́ olólùfẹ́ rẹ̀, we really miss her. In fact, a dẹ̀ máa miss ẹ̀. Ọlọ́run ó jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ọlọ́run ó dẹ̀ bá mi tu gbogbo ẹ̀yin òbí Bùnmi Akínàánú nínú. Ẹni tó struggle ni, ẹni tó struggle ni. Gbogbo àti tó fi wà lórí òkè bàbá àbíyè, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, struggle lọ sọ́tún lọ sósì. Ọmọ kékeré nìyà, ó ń ṣàgbàlagbà bẹ́ẹ̀. Nǹkan Ọlọ́run ó bá wa dẹ́lẹ̀ fún èèyàn rẹ̀. May her gentle soul rest in perfect peace. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ojú òní ti gbogbo yín. Ẹ̀yin náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ ní bá wọn kú kú àìtọ́jọ́, ẹ ní bá wọn kú ní wèrèwèrèwé. Ọfà ayé, ọfà ìṣú, ọfà Sàtánì ò ní bá yín agbára Ọlọ́run. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Thank you very much.